A fẹ́ ṣe àfihàn àwọn ìràwọ̀ òṣèré wa 10 tó jẹ́ pé nínú eré àgbéléwò wa, babaláwo ni wọ́n sábà máa ń ṣe níbẹ̀. Kò sí nǹkan míì tí àwọn èèyàn mọ̀ wọ́n sí ju kán ṣe babaláwo lọ nínú eré àgbéléwò wa àti ìlú tí wọ́n ti wá. Orí ẹlẹ́ẹ̀kẹwàá ni a ti fẹ́ bẹ̀rẹ̀ títí tí ó fi dé orí alákọ̀ọ́kọ́. Ní ẹlẹ́ẹ̀kẹwàá, a ní Razak Ọláyíwọlá tí gbogbo wa tún mọ̀ sí Òjòpágógó. Ogun State ni wọ́n ti wá. Ní ẹlẹ́ẹ̀kẹsàn-án, a ní Ìdòwú Adénẹ́kàn tí gbogbo wa tún mọ̀ sí Olúwo. Ìlú Èkìtì ni àwọn ti wá. Ipa babaláwo náà ni wọ́n máa ń kó nínú eré àgbéléwò wa. Ní ẹlẹ́ẹ̀kẹjọ wa, a ní Ọlásùnkànmí Àkànní tí gbogbo wa tún mọ̀ sí Olóhùn Iyọ̀. Ọ̀yọ́ State ni àwọn ti wá. Bí arúgbó náà ṣe máa ń múra fáwọn náà, babaláwo làwọn náà máa ń ṣe nínú eré àgbéléwò wa. Ní ẹlẹ́ẹ̀keje, a ní Taofeek Adéwálé tí gbogbo wa tún mọ̀ sí Dìgbòlùjà. Ìpínlẹ̀ Ọ̀yọ́ ni òun náà ti wá. Ní ẹlẹ́ẹ̀kẹfà, a ní Adéwálé Alẹ́bíoṣù. Ìpínlẹ̀ Èkó ni àwọn ti wá. Bí arúgbó náà ṣe máa ń múra fún àwọn náà nínú eré àgbéléwò wa. Ní ẹlẹ́ẹ̀karùn-ún wa, a ní bàbá Peter Fatomilola. Ìpínlẹ̀ Èkìtì ni bàbá Peter Fatomilola ti wá. Ipa babaláwo làwọn náà sì máa ń ṣe nínú eré àgbéléwò wa. Ní ẹlẹ́ẹ̀kẹrin, a ní Fatai Adétáyọ̀ tí gbogbo wa tún mọ̀ sí Lálùdé. Ìpínlẹ̀ Ògùn ni àwọn náà ti wá. Tí ẹlẹ́ẹ̀kẹta wa sì jẹ́ Tajudeen Oyèwọlé tí gbogbo wa tún mọ̀ sí Abija. Ìpínlẹ̀ Ọ̀ṣun State ni Abija ti wá. Ní ẹlẹ́ẹ̀kejì wa, a ní Ọláyínká Quadri. Ìpínlẹ̀ Èkó ni wọ́n ti wá. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ni àgbà òṣèré Yínká Quadri máa ń ṣe babaláwo nínú eré àgbéléwò wa. Ní alákọ̀ọ́kọ́, a ní Ganiyu Nafiu tí gbogbo wa tún mọ̀ sí Alápinni Òòṣà. Ìpínlẹ̀ Ogun State ni Àpínní Òòṣà ti wá. Ta ni ẹ gbádé fún nínú àwọn ìràwọ̀ òṣèré yìí nínú ká ṣe eré babaláwo?